Mo gbọ́ lórí tẹlifíṣàn wípé o ti kú.
Nǹkan tó tún wá yà mí lẹ́nu ni pé ó ṣe wá jẹ́jọ́ wedding anniversary wọn láwá fi Mọ́yọ̀ ṣàwátì.
Báwo ni irú struggle tó tó yẹn, tó máa da ẹ̀jẹ̀ tó tó yẹn sílẹ̀, tó tún lè mẹ́mìí lọ, máa ṣẹlẹ̀ tí anybody ò dẹ̀ ní pariwo?
Tó bá sọ pé oríta kò yé mi tó ibẹ̀ ládé yìí o, kò yé mi rárá.
Mi ì lè lọ bá mọ̀mísí, mi ì dẹ̀ lè lọ bá àǹtí náà, mi ì lè lọ gbowó lọ́wọ́ wọn.
Gbogbo nǹkan kọ́ ló lè máa bá lúlù dé náà.
Ẹ jọ, ṣé kí ló wà nù divorce letter? Is it a big deal?
Bólú ṣẹ̀ mí gan, mo dẹ̀ máa gba ẹ̀san.
Kò lè possible. I can never take that.
Ó fẹ́ fi èmi sílẹ̀ lọ bá idiot yẹn, kò possible.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní mọtí àti sìgá? Tó bá yẹ pé daddy àti mummy tẹ̀lé mi bọ̀ ńkọ́, ọ́ àwọn ọ̀rẹ́ mi, kí ló fẹ́ kí n máa sọ fún wọn?
Ebi ìbámu pàpà yọ̀bá yẹ, èmi ò fún ẹ lọ́mọ.
Ó máa já mi sọ́gbà ẹ̀wọ̀n nìyẹn.
Ṣé wọ́n mọ̀ pé tó bá ti pààyàn, pípa ló máa pa ni?
Ẹjọ́ ọkú ló máa dá fún Bólú.
Mo fẹ́ jẹ́ kí Bólú kú. Yes. Tí a lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọkùnrin tó máa treat ìyàwó wọn.